Eléyìí náà ni ohun tí Ọlọ́run àti Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó ń pè wá sí àkíyèsí, most especially àwa tá a jẹ́ àáfà àbí tá a jẹ́ olùrànlọ́wọ́ àbí tọ́lọ́run bá bò láṣìírí níwọ̀nba, pé n bá bá lágbára lásìkò yìí ká fi ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá àwọn tí wọ́n bùkátà sí ìwé rírà, bóyá àwọn ọmọléèwé àbí nǹkan kan. Most especially bí Nàìjíríà ti rí lásìkò yìí, èyí tó dáa jù náà ni pé ká jọ ran ara wa lọ́wọ́. Eléyìí ló jẹ́ kí a gbé ìgbésẹ̀ ní ìwọ̀nba lónìí ráńpẹ́ yìí pé fún àǹfààní àwọn tí ó kù díẹ̀ káàtó fún, tá a mọ̀ yìí pé ó kù díẹ̀ káàtó fún wọn, láti fún wọn ní exercise book, both 40 leaves and 60 leaves, fún àwọn tá a bá rí i pé ó kù díẹ̀ káàtó fún, so that a tún lè help àwọn òbí wọn láti rà níwọ̀nba sí i. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì gba àdúrà wa.
Àmín.
Àwọn ẹrú Ọlọ́run tí wọ́n wá gbégbèsè pé ká ṣe ilé yìí náà, Ọlọ́run má jẹ́ ó burú fún wọn.
Àmín.
Àwa náà tí wọ́n wá ní wọn pé ká fi ṣe, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawla wala quwwata Bismillahi inna a'tayna.
Illa billahi alil azim. Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.